Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó gún ọkọ rẹ̀ pa nítorí ìbálòpọ̀. Ilé aṣòfin Nàìjíríà buwọ́lu ìdásílẹ̀ báǹkì tí yóò máa yá àwọn akẹ́kọ̀ọ́ lówó. Wọ́n fi àdúgbò kan sọrí Ààrẹ Buhari ní Niger Republic, ẹ fojú lóúnjẹ. Níṣe ni ọ̀rọ̀ náà dàbí ẹ̀fọ́n àti èdì ní ìgbà tí ìyàwó ilé kan ẹni ọdún 27 Ọdúnayọ̀ Olúmalẹ̀ gún ọkọ rẹ̀ Ọlámilékan Sàláùdín pa nítorí ìbálòpọ̀. Ní agbègbè Òkọba ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé gan ni ọjọ́ tí àwọn lọ́kọláya náà ṣẹ̀ṣẹ̀ parí ìjà lẹ́yìn oṣù 3 tí wọ́n ti pínyà. Ọ̀ṣífẹ̀sọ ní òru ọjọ́ náà ni olóògbé Ọlámilékan gbèrò láti súnmọ́ ìyàwó rẹ̀ kí wọ́n jọ ní àjọṣepọ̀, ṣùgbọ́n tí Ọdúnayọ̀ fárígá pé òun kò ṣe. Èyí ló wáá fa fàkínfà láàrin àwọn méjèèjì tí Ọlámilékan fi la fóònù ìyàwó rẹ̀ mọ́lẹ̀ tí fóònù náà sì fọ́ lójú. Ìbínú yìí ló mú Ọdúnayọ̀ náà tóun náà fi lọ́ọ́ fa ọ̀bẹ yọ tó sì gún ọkọ rẹ̀ láyà ní èyí tí ó ṣokùnfà ikú rẹ̀. Ọ̀ṣífẹ̀sọ fi kún un pé bàbá Ọlámilékan Ismaila Tijani ló lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àgọ́ ọlọ́pàá létí ní ọjọ́ 17 oṣù kọkànlá wípé ìyàwó ọmọ ẹ̀ ti gba ẹ̀mí ní ọrùn rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá náà ṣàlàyé pé afurasí ọ̀hún ti jẹ́wọ́ sí ẹ̀ṣẹ̀ rẹ̀ náà àti wípé ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ náà ni yóò fi ojú ba ilé-ẹjọ́. Ilé Ìgbìmọ̀ Aṣòfin Nàìjíríà ti buwọ́ lu òfin kan láti máa yá àwọn akẹ́kọ̀ọ́ lówó fún ètò ẹ̀kọ́ ní fásitì àti àwọn ilé ẹ̀kọ́ gíga míì. Ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2022 ní ilé aṣòfin àgbà méjèèjì buwọ́ lù. Lẹ́yìn náà ni wọ́n fi ṣọwọ́ sí Ààrẹ Muhammadu Buhari láti buwọ́ lù fún ìgbà ìkẹyìn. Pẹ̀lú òfin tuntun yìí, ìjọba yóò dá báǹkì kan sílẹ̀ láti máa ṣètò owó yíyá náà. Òfin yìí ni àkọ́kọ́ irú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin tó tún jẹ́ ẹni tó mú àbá òfin náà wá, Fẹ́mi Gbàjàbíàmílà sọ pé báǹkì fún ètò ẹ̀kọ́ ní Nàìjíríà yóò máa yá àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà lówó láì gba èlé. Láti ọdún 2019 ni àbá òfin náà ti wà nílẹ̀ ní ilé aṣòfin. Tí Ààrẹ Buhari bá fi ọwọ́ sí i, ìrètí wà pé òfin náà yóò mú kí àwọn akẹ́kọ̀ọ́ rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbà lọ́wọ́ ìjọba fún ètò ẹ̀kọ́ wọn. Òfin ètò ẹ̀kọ́ tuntun yìí sọ pé báǹkì tí wọ́n bá dá sílẹ̀ yóò ní agbára láti buwọ́lù kó sì yá àwọn akẹ́kọ̀ọ́ tó bá kójú òṣùwọ̀n ní owó. Bákan náà ni yóò máa tọpinpin òṣùwọ̀n tí àwọn akẹ́kọ̀ọ́ náà fi yá owó láti mọ bí wọ́n ṣe ná. Àwọn tó bá yá owó náà yóò bẹ̀rẹ̀ sí ní dá a padà ní kété tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀kọ́ wọn àti ètò àgùnbánirọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ gíga ìjọba nìkan ló láǹfààní láti yá owó náà. Owó náà yóò wà fún ilé ẹ̀kọ́, ìwé rírà, ilé gbígbé, oúnjẹ àti àwọn nǹkan míì tí akẹ́kọ̀ọ́ bá nílò. Láàárín 30 ọjọ́ tí akẹ́kọ̀ọ́ bá kọ̀wé sí báǹkì ni yóò rí owó náà gbà. Ṣáájú àsìkò yìí, àwọn òbí nìkan ni àwọn báǹkì máa ń yá ní owó fún ètò ẹ̀kọ́ ọmọ wọn pẹ̀lú àwọn ìlànà tó nira. Bákan náà ni ìgbésẹ̀ náà kì í ṣe ọlọ́jọ́ pípẹ́. Àìsí owó sì máa mú kí àwọn akẹ́kọ̀ọ́ tí kò rí olùrànlọ́wọ́ pa ẹ̀kọ́ wọn tì tàbí ṣe àwọn iṣẹ́ ìwọ̀sí láti lè rí owó ilé san. Aṣòfin Gbàjàbíàmílà sọ pé yóò nira fún akẹ́kọ̀ọ́ tó bá yá owó láti sá lọ láì san padà. Ìdí ni pé akẹ́kọ̀ọ́ náà gbọ́dọ̀ jẹ́ ọmọ ìpínlẹ̀ tó fẹ́ yá owó lọ́wọ́, yóò sì tún fa onídùúró méjì kalẹ̀. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni Ààrẹ Muhammadu Buhari balẹ̀ sí ìlú Niamey lórílẹ̀-èdè Niger Republic fún ìpàdé ọlọ́jọ́ méjì kan nípa ọrọ̀ ajé láàrin àwọn orílẹ̀-èdè Áfíríkà méjèèjì. Buhari tún fi àǹfààní ìpàdé ọ̀hún sí àdúgbò kan tí wọ́n fi sọrí rẹ̀, ìyẹn Muhammadu Buhari Boulevard, èyí tí ìjọba Niger fi dá a lọ́lá. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Buhari, Garba Shehu fi léde lójú òpó Twitter rẹ̀, ó ní ààrẹ tún lọ sí ibi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé kan nípa rẹ̀ èyí tí wọ́n kọ ní èdè Faransé. Orúkọ ìwé náà ni Muhammadu Buhari: The Challenges of Leadership in Nigeria. Lára àwọn tó bá Buhari lọ sí Niger ni Mínísítà ètò ìṣúná Zainab Ahmed, olùbádámọ̀ràn nípa ètò ààbò Major General Babagana Monguno (retired) àti ọ̀gá àgbà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Ahmed Rufai Abubakar. Níbi ètò ọ̀hún ni ààrẹ Niger Mohamed Bazoum ti dá àwọn ọmọ Nàìjíríà mẹ́rin lọ́lá fún akitiyan wọn lórí ìgbélárugẹ káràkátà láàrin orílẹ̀-èdè méjèèjì. Àwọn èèyàn mẹ́rin tí Bazoum dá lọ́lá ni Mínísítà ètò ìrìnnà ọkọ̀ òfurufú Hadi Sirika, alága iléeṣẹ́ Oriental Energy Resources Mohammed Indimi, adarí iléeṣẹ́ MRS Holdings Limited Said Dantata àti ẹnìkan inú ẹgbẹ́ òṣèlú APC Aliyu Farouk. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó gún ọkọ rẹ̀ pa nítorí ìbálòpọ̀. Ilé aṣòfin Nàìjíríà buwọ́lu ìdásílẹ̀ báǹkì tí yóò máa yá àwọn akẹ́kọ̀ọ́ lówó. Wọ́n fi àdúgbò kan sọrí Ààrẹ Buhari ní Niger Republic, ẹ fojú lóúnjẹ. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.